Agẹṣinjáwé Ifá ẹ̀. Wọ́n ní ìyàwó yín mú àwọn ọmọ, wọ́n ní ìyàwó yín mú àwọn ọmọ lọ sílé kéwú. Ẹ̀yin náà jókòó, ẹ fọwọ́ lẹ́rọ̀ káwọn ọmọ yẹn wá máa ẹ̀hẹ́n. Òun náà rèé, òun rèé. Ọba Agẹṣinjáwé Ifá, ọba rìṣà, Olórí Adéwùmí, ọba rìṣà Agẹṣinjáwé Ifá. Wọ́n lẹ́ẹ̀ mú àwọn ọmọ babaláwo, ẹ̀ mú àwọn ọmọ ọba rìṣà, ẹ̀ mú wọn lọ sílé kéwú. Ẹ̀yin náà wá múra, òun múra bíi kí ló ti ń porúkọ ẹ̀, bíi ṣẹ́tírí òun náà, òun wé kí ló ti ń porúkọ ẹ̀ mọ́ ọpọlọ. Ṣẹ́tírí odindi ìyàwó ọba rìṣà ó. Ṣẹ́tírí òun rèé. Ṣẹ́tírí kí ló kan ìyàwó ọba rìṣà pẹ̀lú Islam? Àwọn ọmọ ọba rìṣà rèé o. Ṣẹ́tírí, ṣẹ́tírí ọmọ ìyá wa dàgbà nílé babaláwo, owó babaláwo wọ́n ń kó lọ sí mọ́ṣáláṣí. Ṣé ń rí nǹkan? Ṣé ń rí nǹkan? Owó babaláwo wọ́n ń kó lọ sí mọ́ṣáláṣí, wọ́n ń kó lọ sí mọ́ṣáláṣí. Àwọn ọmọ ìyá wa dàgbà ní mọ́ṣáláṣí, wọ́n wá máa dà wá láàmú ní ọjọ́ iwájú, láì mọ̀ wípé gbogbo nǹkan ọba àrìṣà tí ọba àrìṣà fi ilẹ̀ tó jẹ́ nǹkan àwọn baba ńlá wa, òun ni àwọn ọmọ yẹn ń lò láti fi dà wá láàmú. Ṣé ti rí? Wọ́n wá lọ brainwash irú àwọn ọmọ yìí tì wá ní ọjọ́ iwájú. Wọn ní jẹ́ kí àwọn ọmọ táwa bí kán gbádùn mọ́. Ìyàwó ọba àrìṣà, ẹ bá wa warn wọn, ẹ bá wa warn ọba àrìṣà náà, kán má fi ti ayé tí wọn kó bá wa. Ṣó ti yé yín? Àwọn ọmọ tí ó tọ́, ṣẹtiri, ṣẹtiri bó ṣe múra? Kí ló ń wé? Kí ló ti ń porúkọ ẹ̀ fún? Kí ló ń wé nìkáàbọ̀ àbí kí ló ń pè fún? Ṣe bóun rèé, òun rèé. Ẹ rí, tó bá di lọ́la, ìdààmú ọjọ́ ọ̀la leléyìí o. Ìdààmú ọjọ́ ọ̀la tí ò ní jẹ́ kí àwọn àrọ́mọdọ́mọ ó sinmi nígbà tí wọ́n bá ti brainwash irú eléyìí tán nílé kéwú. Gbogbo nǹkan tí ọba àrìṣà fi ń ṣe oògùn, tó fi ń ṣe ìṣọ́ra, tó kólẹ̀, gbogbo àwọn ìwé account bàbá ọba àrìṣà eléyìí á wá mú, á máa fi ṣe nǹkan agbára. Wọ́n wá máa kígbe ṣéwù ṣéwù lẹ́yìn ẹ̀, á wá gbógun ti ẹlẹ́bọ. Ṣebí bá ṣe ń bí wọn rèé, bá ṣe ń breed irú wọn rèé ní gbogbo àgbáńlá ayé, bá ṣe ń breed irú wọn rèé lórí ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn ọmọ yìí ló máa bẹ̀rẹ̀ sí ní máa dà wá láàmú lọ́jọ́ iwájú. Ìyá ẹ̀ rèé o, ìyá ẹ̀ rèé. Bó ṣe wà yìí, ìyá ẹ̀ rèé. Ṣe ti rí ipe ọba àrìṣà fẹ́ ẹni yìí? Kí ló dé tí kò ṣe lè kọ Islam sílẹ̀, kó jókòó ti ìṣẹ̀ṣe ọkọ ẹ̀? Ṣe mọye àáfàá tó ti máa kó lọ bá bàbá yìí pé kí wọ́n ló lágbára àbí kí wọ́n fún ní nǹkan, kí wọ́n fún ní nǹkan ìṣẹ̀ṣe? Àwọn àáfàá yẹn wá máa lo kinní yẹn láti máa dá bí ẹdán, láti máa rọ̀ bí òwẹ̀. Tó bá di ní ọ̀la, tó bá ti di wípé kán sọ̀rọ̀ against ìṣẹ̀ṣe, wọ́n wá bọ́ síta with their full chest láti máa sọ̀rọ̀ against ìṣẹ̀ṣe. Ẹ bá wa bẹ Olórí Adéwùmí, ìyàwó ọba àrìṣà Gẹṣinjáwé Ifá, kó má fi ayé tiẹ̀ kó bá tiwa, kó má lọ breed monster ọjọ́ iwájú lẹ̀ fún wa. Ẹ bá wa send fídíò yìí sí wọn pé èmi Òòṣàtọ́lá Abímbọ́lá, mo sọ fún wọn wípé kí wọ́n má try ẹ̀ pẹ̀lú wa, kí wọ́n kó àwọn ọmọ babaláwo. Ọba àrìṣà ni wọ́n pè é, wọ́n ò pè é ní ọba àfáà, wọ́n ò pè é ní ọba Islam, wọ́n ò pè é ní ọba kéwú, ọba tíra, ọba Quran àbí ọba àràbò. Ọba lóríṣà agẹṣinjá ewé ifá, ewé ifá. Kí etí ẹ̀ là, kétí ẹ̀ má di. Adéwùnmí, má jẹ́ kétí ẹ̀ di. Agẹṣinjá ewé ifá ni wọ́n sọ pé ó gẹṣin lọ́kọ Quran, lọ́kọ tíra. Ṣó ti ń yé yín? Nítorí bẹ ṣe ń bìbìkúbì lẹ̀ fún wa tó máa dà wá láàmú nìyẹn. Bẹ ṣe ń bìbìkúbì tẹ́ ń tọ̀tọ̀kùtọ̀, táyé wa máa padà rún mọ́ àwọn irú àwọn ọmọ báyìí lọ́wọ́. Irọ́ ni, àní gbà fún yín. Ṣé ẹ ti rí àwọn ọmọ rèé o, àwọn ọmọ rèé o, ọmọ ti dàràbò tán o, ayé wa rèé o. Ṣé ẹ ti rọ́jọ́ ọ̀la? Ẹ rọ́jọ́ ọ̀la tí wọ́n ń bí fún wa? Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rọ́jọ́ ọ̀la wa? Àbẹ́ẹ̀ rí wọn? Irú àwọn ọmọ yìí nìsín ló máa rí àwọn ọmọ tèmi tí wọ́n ti lọ kọ́fà mọ́fá, tí wọ́n ti wá di babaláwo.
Tó máa rí àwọn ọmọ tèmi tí wọ́n ti lọ ṣe kí ló ti ń porúkọ ẹ̀, ṣòrìṣà, tí wọ́n ti dìyà olórìṣà ńlá, tó máa wá máa fèsì àwọn ọmọ mi, tó máa máa fèsì àwọn ọmọ mi pé olórìṣà ni wọ́n pọ́, Ọlọ́run apaná Adébọrẹ́. Àwọn ọmọ yẹn ò wá ní mọ̀ wípé àwọn ọmọ bàrìṣà ni wọ́n mọ́. Wọn ò ní mọ̀ wípé ọmọ babaláwo ni wọ́n. Wọn ò ní mọ̀ pé ọmọ olórìṣà ni wọ́n. Wọn ò ní mọ̀ wípé nǹkan ìṣẹ̀ṣe ló tún fi ń dojú ìjà kọ wọn. Ṣé ẹ ti rí bó ṣe ń breed àwọn religion fanatics fún wa nìyẹn? That is how they breed them. If you don't know, gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin sheik mukandàmù tí ẹ̀ ń lọ kiri ní ilẹ̀ káàárọ̀ òjìrè lẹ́ni tẹ́ ẹ̀ ń dà wá láàmú, bó ṣe ń breed yín ní láti ìrandíran. Bí ìyá yín bó ṣe ń mú yín lọ babaláwo lẹ fẹ́, àwọn bàbá yín possibly ń gbà mí iṣẹ́ mọ̀ pé ọba àrìṣà náà wà lójú ayé ẹ̀mí wọn nísìn. Ayé wọn ń bàjẹ́ lọ, wọn ò mọ̀. Ayé wọn ń rún, ó ń rún lọ, wọn ò mọ̀. So báwọn náà ṣe wà láyé tí wọ́n ń kó àwọn ọmọ yìí lọ sílé kéwú, tó bá di lọ́la, ọba àrìṣà, nǹkan tẹ́ ẹ fi àárọ̀ yín, ọ̀sán yín, alẹ́ yín tẹ́ ẹ fi ṣe wàhálà lé lórí, wọ́n á wá gbé mi nínú ẹ̀, wọ́n á máa kó dànù, wọ́n á máa kó dànù, wọ́n á wá kó sábẹ́. Tó bá wá huge nínú ẹ̀, wọ́n á wá kó sábẹ́, wọ́n á máa fi bá ìran yín jà. Ọba àrìṣà, ẹ̀ tí ì rò débẹ̀, ẹ̀ tí ì rò débẹ̀ ipe wàhálà ọjọ́ ọ̀la lẹ̀ ń breed lẹ̀ fún wa yẹn. Ìdààmú ọjọ́ ọ̀la ní ẹ̀yin àti ìyàwó yín. Ìyàwó yín dẹ̀ mọ̀ nǹkan tó ṣe quite alright. Ẹ̀yin lẹ̀ tí mọ̀, bóyá nítorí ìfẹ́ obìnrin, ìfẹ́ ìyàwó yín tẹ́ ní ni ò jẹ́ kẹ́ ẹ ronú díjìnlẹ̀ wípé èèwọ̀ ẹran ọ̀hún òun lẹ̀ ń build, lẹ̀ ń tọ́ lórí ilẹ̀ wa. Èèwọ̀ lẹ̀ ń tọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yìí, ọmọ Yorùbá pọ́nbélé ni wọ́n. Bí àwọn ìyá wọn àti bàbá wọn ṣe bẹ̀rẹ̀ nìyẹn tí wọ́n fi tọ́ èèwọ̀ lẹ̀ láàrin wa. Ọ̀pọ̀lọpọ̀ míì nínú wọn, yes, wọ́n mọ̀ wípé oníṣẹ̀ṣe ni wọ́n láwọn àfáà wèrè tó ń wé òṣù káàkiri. Wọ́n mọ̀ eléyìí nísìn. Wọn ní bó bá ti yá, ó máa kó owó, ó máa lọ ra àgé, ó máa ra gbogbo ẹ̀ sí mọ́ṣáláṣí. Owó ẹbọ, ṣé kì í ṣe àràmù? Ṣó yẹ ká ẹ jẹ́ kí ọmọbìnrin yìí tó jẹ́ wípé possibly ó ní ẹbọ tó máa bá ọba àrìṣà gbé kó máa wọnú mọ́ṣáláṣí? Ṣó yẹ kí ẹ jẹ́ kí ọmọbìnrin yìí kó máa mú ọmọ olórìṣà wá sí mọ́ṣáláṣí? Ẹ mọ ẹyẹ àgbo tí wọ́n ti fi wé ọmọ yìí, àwọn ọmọ yìí, ẹ mọye gbẹ́rẹ́ tó wà lára wọn, ẹ mọye gbẹ́rẹ́ tó wà lára wọn. Owó orí èṣù, owó orí ifá, owó orí òrìṣà, wọ́n ń kó wá sí mọ́ṣáláṣí, ẹ̀ ń gbà lọ́wọ́ wọn. Ẹ̀yin àfáàtẹ̀wà lágbègbè Èjìgbò àbíbolọ́ ni wọ́n jẹ ọba lórìṣà sí. Ẹ rí wípé ẹ ponú, ẹ rí wípé ìkà ni yín. Ẹ wá fa ọmọbìnrin yìí mọ́ra, ẹ bá dọ̀rẹ́, ẹ wá ń jẹ́ kó lọ máa gba orí ẹ kí ló ti ń porúkọ ẹ̀, àṣírí ọkọ ẹ̀ wá, àṣírí ìṣẹ̀ṣe true ẹ̀. Ẹ wá súnmọ́ ọkọ ẹ̀, ẹ wá ń gbà lọ́wọ́ ẹ̀, ẹ ń gbà lọ́wọ́ ẹ̀, ẹ ń gbà lọ́wọ́ ẹ̀. Ẹ lè fi dojú ìjà kọ wá lọ́jọ́ iwájú àbáwọn ọmọ yín nígbà tẹ́yin bá kú tán. Ṣe bí bẹ́ẹ̀ ṣe ń breed àwọn ẹni ibi sí wa àárín wa rè? Ṣèbí bẹ́ẹ̀ ṣe ń breed, tó bá di lọ́la, àwọn ọmọ yìí, àwọn àrọ́mọdọ́mọ wọn, tó bá ṣe wà indoctrinated sí, wọ́n wá yọ orúkọ Agẹṣinjáwé Ifá yẹn kúrò ńbẹ̀. Bàbá abẹ́ ẹ̀ tí ìrònú débẹ̀, wọ́n máa yọ surname yín kúrò ńbẹ̀, wọ́n á máa jẹ́ Ṣákírù, wọ́n á máa jẹ́ Àbíbù, wọ́n á máa jẹ́ Lágbájí. Irú wọn ló ń hùwà òkúta gidi ní ọjọ́ iwájú. A ní padà mọ̀ pé àwọn ọmọ wa nígbà náà, wọn ní padà mọ̀ pé àwọn ọmọ yín nìyẹn. Wọn ò ní padà mọ̀ wípé àwọn ọmọ Agẹṣinjáwé Ifá ọba lóríṣà rèé. Táwọn ọmọ ìyá gbógun ogun burúkú, ogun jihad, ogun kíkankíkan tí ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ̀yìn á dẹ̀ wà lórun kòtò, ẹ máa rò pé ẹ máa sunre. Ẹ lè sunre, torí ẹ ní sunre, ẹ lè sunre rádaràda. Ìdààmú, ìdààmú rèèsì òun lẹ bí kalẹ̀ fún wa yìí. Ẹ tètè yá pé ìyàwó yín yìí níbi tó bá ti ń gbọ́. Ẹ pè é, Kẹ́ ẹ bá sọ kó má try ẹ̀ mọ́. Tó bá tún tún ṣe, tó bá tún sì sọ fún mi pé ó tún sì ń kó àwọn ọmọ ìlọlé kéwú, màá tún ṣe show fún yín, torí wípé ọgbàrá òjò lẹ́yìn méjèèjì. Ẹ sọ pé ẹ nílé wó, àwa onílé ò ní gbà fún yín. Tán bá tún ti ka mú mọ́ bẹ́ẹ̀ láti sìn lọ, mo máa ní kán máa ṣe fídíò ìyàwó yín. Ìjọ tí ń bá rí tó bá mú àwọn ọmọ tó múra fún wọn, ẹ rí nǹkan. Hardly can you see the girl's face? Can you see it? How hardly? Bóyá wọ́n ní èèyàn kan ló bí ni, bóyá méjì ni ó bí ni, omi ò rántí bó ṣe sọ. Bóyá ọmọ ilé ìlélẹ́yìí ni o, torí òun àwọn méjèèjì lọ́jọ́ múra dáadáa kan náà. Ẹ rí, ẹ rí, but eléyìí, I'm certain pé ọmọ ẹ̀ ni. I'm certain wípé ọmọ ẹ̀ ni. Kẹ́ ẹ lè mọ̀ wípé from the source ni mo ti gbọ́. Tí ọjọ́ tí wọ́n bá tún sì sọ fún mi wípé ó sì ń mú ọmọ yìí lọ sílé kéwú, màá ní kàn ṣe fídíò ẹ̀ ìjọ tó ń lọ, màá ní kàn ṣe fídíò ẹ̀ ìgbà tó wọnú mọ́ṣáláṣí, màá ní kàn ṣe fídíò ẹ̀ ìgbà tó dúró tí àáfàá tán fi ń sọ̀rọ̀. Nǹkan tó mú kí apẹ̀tẹ̀ bí aya babaláwo, aya olórìṣà kó máa dúró ti àáfàá. Ẹ máa wá sọ fún gbogbo àwa ọmọ kóòtù òjìrè, ẹ máa wá sọ fún gbogbo àwọn tẹ́ ẹ jẹ ọba lórìṣà lé lórí. Ẹ máa sọ fún wa, gbogbo àwọn tẹ́ ẹ jẹ ọba lórìṣà. Ṣé ẹ ti rí ìyàwó àáfàá? Ṣé ẹ ti rí ìyàwó ọba lórìṣà o? Ṣé ẹ rí nǹkan? Ṣé ẹ ti rí? Tó bá di lọ́la, á wá gbé account ọkọ ẹ̀, á gbé fẹ́lẹ́yìí, eléyìí á lọ ṣe photocopy. Àwọn ọmọ eléyìí, wọ́n á wá di wàhálà sí àárín ilẹ̀ káàárọ̀ òjíire lọ́jọ́ iwájú. Bó ṣe ń bírú wọn rèé, ihun tó ń bí wọn rèé. Ṣé ń rí ọ̀rẹ́? Kí ni eré kí lajá ń bẹ́kùn ṣe? Eré kí ni olóṣùká tó ń bá ọmọ alájẹ ṣe, ọmọ aládé ṣe? Kí ló fà á? Tẹ́ ẹ bá ti mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ èèyàn, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ yìí kò ní bá yín ṣe tiyín, ọ̀nà àti parun lẹ́wọ̀ yẹn, ẹ wá gbà fún nítorí ìfẹ́ wípé kó lọ máa ṣe ẹ̀sìn tó bá wù ú. Ẹ ti gba wàhálà ọjọ́ ayé yín, because tó bá di níjọ́ iwájú, Agẹṣinjáwé Ifá yẹn ó máa padà parun ni. Orúkọ tí wọ́n ń pè ní Agẹṣinjáwé Ifá yẹn, ó máa padà parun ni. Tẹ́gùn Agẹṣinjáwé Ifá kò ní ṣẹ́yọ mọ́ ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Gbogbo ohun tẹ́ ẹ ṣe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó padà finish mọ́ yín lójú lójú ẹ̀mí yín. Bàbá, ẹ ṣe àtúnṣe. Gbogbo àwọn babaláwo tẹ́ ẹ bá túmọ̀ táwọn ọmọ wọn lọ lé kéwú, ẹ gbé fídíò ẹ̀ wá fún mi, màá bá wọn gbé sórí social media. Gbogbo àwọn ọmọ olórìṣà tó ń lọ sí ilé kéwú, gbogbo àwọn ọmọ olórìṣà tó ń lọ sí ilé kéwú, àbí tí babaláwo gan fúnra ẹ̀ lọ sí kíní, ẹ gbé fọ́tò wọn wá, ẹ gbé fídíò wọn wá, màá bá wọn gbé sórí social media. Eléyìí nísìsiyìí tí n bá ṣe tán, mo máa gbé sórí social media kí bàbá wa ṣàlàyé fún wa bóyá ó tọ́, kí ló ti ń porúkọ ẹ̀, ó tọ̀nà kí ọmọ babaláwo lọ máa forí dólẹ̀ ní mọ́ṣáláṣí, kọ́mọ olórìṣà kó máa forí dólẹ̀ ní mọ́ṣáláṣí. Gbogbo ń tẹ́ ń fi ọjọ́ ayé yín gbọ́, bàbá Agẹṣinjáwé Ifá, òun ni ọ̀rọ̀ òrìṣà. Gbogbo bí tẹ́ ẹ ti ń rí jẹ, tẹ́ ẹ ti ń rí mu, ọlá òrìṣà ni. Ọlá òrìṣà yẹn, ẹ wo nǹkan tẹ́ wá fi sọ ìyàwó yín dà. Ṣé lè dà? Ṣé eléyìí dà? Aṣọ òkè ti tán ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àbó wọ́n jù, aṣọ òkè wọ́n ju eléyìí lọ tó wọ̀ yìí. Ṣó dáa bẹ́ẹ̀? Ṣó dáa bẹ́ẹ̀? Ìyàwó àáfàá rèé láàrin o. Àáfàá ò lè wo ìyàwó ẹ, wo bó ṣe ń wo ìyàwó ọba àrìṣà. Ṣe ń rí ẹ rojú yẹn? Wo sexy eyes yẹn, ó tún gétè jẹ lórí ìyàwó ọba àrìṣà, lórí ìyàwó ọba àrìṣà. Ṣó dáa bẹ́ẹ̀? Ẹ́ anakum láì, ṣé léyìí ń da? Ṣé léyìí ń da? Ṣé léyìí ń da? Mi ò fẹ́ bú yín lè bú ara ni o. Mi ò fẹ́ bú yín lè bú ara torí.
Tí n bá bẹ̀rẹ̀ sí ní sọ ọ́ nìsín, ìgbà yẹn ló máa ní tèmi pọ̀ jù. Ṣé ti rí? Ṣó ń da bẹ́ẹ̀? Ẹ bá mi, àní ẹ bá mi send fídíò yìí. Tẹ́ bá ṣe send ẹ̀ sí ló máa tètè rí sí. Ẹ bá mi send fídíò yìí kó dọ́dọ̀ wọn. Ẹ bá mi send fídíò yìí kó dọ́dọ̀ wọn. Ṣé ẹ ti rí? Ibí yìí ló ti wọṣọ òkè. Ṣó ń da bẹ́ẹ̀? Ṣé lè yóò buyì tó? Ṣojú kòkòrò kọ́ la bá débẹ̀? Ṣé lè yóò buyì tó? Ṣé kò dáa tó lọ́mọkùnrin báyìí? Ṣé lè yóò dáa tó lọ́mọkùnrin? Ṣé kò dáa tó lọ́mọbìnrin báyìí? Ṣé kò buyì tó? Ṣé kò rẹwà tó báyìí? Ṣé kò tẹ́ wọn lọ́rùn tó báyìí? Ojú kòkòrò ṣe wá bayé wọn jẹ́ báyìí, tó tún wá fẹ́ fojú kòkòrò gbèsè ayé tí wọ́n bá tiwa jẹ́ ní ọjọ́ iwájú. Orú ọmọ yìí á wá múra, á wá múra, á wá wé òṣùká sórí láì tí ì ṣe pé bàbá ẹ̀ ti kú, tẹ́tí ń wé òṣùká fún lójú bàbá ẹ̀, tí bàbá ẹ̀ ò dẹ̀ rí nǹkan kan sọ sí. Ṣó dà bẹ́ẹ̀? Ṣó dà bẹ́ẹ̀ ṣá? Ẹ́ ọmọ babaláwo, tẹ bá mọ̀ pé babaláwo ni tó ń lọ lé kéwú, ẹ bá mi send fídíò ẹ̀, kò ní dá fún wọn. Àwọn a lè jẹ́ kẹ́ ẹ kó bá wa. Ṣé ẹ ti rí? Ẹ lè fi ilé ayé tiyín kẹ́ fi ní tiwa lára. Àwọn ọmọ tèmi, wọ́n máa di babaláwo lọ́jọ́ iwájú, wọ́n máa dolóríṣà ní ọjọ́ iwájú. I am going to pave way for them so that people like you will not, your children will not come and become kí ló ti ń porúkọ ẹ̀, òkúta gidi lọ́jọ́ iwájú lé àwọn ọmọ tèmi lórí. Kò possible. So that àwọn ọmọ yín kò ní di àbíbù lágbájí lórí àwọn ọmọ tèmi lọ́jọ́ iwájú. They can do òrìṣà wọn the way they like pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ẹ má fi tiyín kó bá wa o, àtọkọ àtìyàwó. Ẹ má fi tiyín, ẹ má fi kó bá wa. Èmi mọ̀ wípé látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wípé ọ̀rọ̀ ìṣẹ̀ṣe làgbà gbogbo ẹ̀ yìí, mo ti mọ̀ wípé orú àwọn àdójúkọ ńláńlá ńláńlá báyìí màmá wa, ṣùgbọ́n èyí náà bá àwọn ìgbàrúmọlẹ̀ ńwájú ń bẹ̀. Ẹ má fi tiyín, ẹ má fi kó bá wa. Tẹ́ ẹ bá rò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ tètè ya máa rò. Tó bá ti send fídíò yìí sí yín, ẹ gbégilé, ẹ gbégilé, ẹ má try ẹ mọ́. Àwọn ọmọ yìí, mi ò gbúdọ̀ rí wọn lọ́nà lè kéwu. Ìjọ tí wọ́n bá tún rí wọn lọ́nà lè kéwu, ṣe ti rí yàwó? Ṣe ti rí wọn? Ṣé lè yóò buyì tó? Ṣé lè yóò buyì tó? Ṣé kò buyì tó? Ṣé kò buyì tó? Ìgbà díẹ̀ ló kù, bàbá yín gan máa wé oṣù kàkẹ́ tó lọ láyé yìí, torí ìyàwó yín tèmi ń wò yìí, ó máa padà wé òṣùká mọ́ yín lọ́pọlọ. Ṣé ẹ ti rí? Ṣé kò buyì tó báyìí? Ṣó yẹ kán jẹ́ kí irú eléyìí kó gbérú ara yìí wọnú mọ́ṣáláṣí, tó bá kí ń ṣe wípé wọ́n ń gba àkáǹtì oògùn lọ́wọ́ wọn? Ṣó yẹ kán jẹ́ kó gbé wọ mọ́ṣáláṣí? Ṣé wọ́n sọ fún yín wípé oyè tó jẹ yìí, oyè mọ́ṣáláṣí ni? Tẹ́ bá rí àwọn èèyàn tó ń bu ọ̀wọ̀ fún arábìnrin yìí, nítorí bàbá yìí, nítorí ìṣẹ̀ṣe ni o. Tó bá kí ń ṣe nítorí ọba àrìṣà tí ẹni yìí jẹ, ta ló máa mọ òkòlò eléyìí lọ́yọ̀ọ́ tó máa wá kó àwọn ọmọ tiwa, tó máa kó wọn lọ máa forí dólẹ̀ nínú mọ́ṣáláṣí? Ẹ̀yin àáfàá, ṣe ti rí ayé yín lóde? Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ lọ trace history ìdílé yín. Tẹ́ ẹ bá mọ history ìdílé yín, bó ṣe padà sọ yín di òkúta gidi mọ́ wa lọ́wọ́ rèé, bó ṣe padà sọ yín di ìdààmú rèésì rèé. Ṣe ti rí àwọn ìyá yín bó ṣe bẹ̀rẹ̀ rèé, bó ṣe bẹ̀rẹ̀ òṣì nílé bàbá yín tó jẹ́ babaláwo, bó ṣe bẹ̀rẹ̀ òṣì nílé bàbá yín tó jẹ́ olóríṣà nìyẹn. Tán wá fi ti tẹ wá ń fìtìnà tí ayé wa lọ́wọ́ ń sìn. Ṣe ti rí? Tẹ wá ń díò pẹ̀lú wa. Ṣe rí? Bọ́mọ méjì lọ ló bí ni, bọ́mọ kan ni. Ṣé ẹ ti rí? Gbogbo ọmọ yẹn náà ni wọ́n ń kó lọ sí ilé kéwú. Ilé kéwú ni. Bọ́mọ ṣe ń lọ ilé kéwú ló ń lọ mọ́ṣáláṣí. Bọ́mọ ṣe ń lọ ilé kéwú ló ń lọ mọ́ṣáláṣí. Tó bá wá di lọ́la, ilé wa wá sọ pé òun òṣìṣẹ́ babaláwo, á sọ pé òun òṣìṣẹ́ olórìṣà. Gbogbo àwọn òrìṣà yìí ìtàn máa gbádànù ń bẹ̀, wọ́n á gbádànù. Ìyí tó bá strong jù, á gbé, á lọ máa fi ṣiṣẹ́ àfáà. Tí orúkọ Agẹṣinjáwé Ifá bá máa tó bá máa disgrace ẹ̀ lọ́jọ́ iwájú, tó bá máa wò wípé orúkọ Agẹṣinjáwé Ifá yìí Ó máa jẹ́ kí àwọn èèyàn máa look down òun pẹ̀lú iṣẹ́ àfáà tóun ṣe. Ayọ̀ Agẹṣinjáwé Fákúrò ń bẹ, aya máa jẹ́ ṣé ìkì kìnnì kan kìnnì kan àbíbùn láì. Ẹ Taofíìkì Akéwùgbà Gold, kí ni surname ẹ̀? Kí lorúkọ ẹ̀? Kí lorúkọ family wọn gangan? Kí lorúkọ Taofíìkì Akéwùgbà Gold? Kí ni surname ẹ̀? Ṣẹ́nìkan lè bá wa sọ surname ẹ̀? Ṣé ó máa jọ surname Yorùbá? Bàbá, kò tó yín lẹ̀ ń gbẹ́lẹ̀ yìí. Bàbá Gẹṣinjáwé Ifá, kò tó yín, kò tó yín, kò tó yín, kò tó àṣedànù òun lẹ̀ ń gbẹ́lẹ̀ yìí. Gbogbo ohun tẹ́ ẹ ti fi ọjọ́ yín kó jọ, ọmọbìnrin yìí ó máa dànù. Ọmọbìnrin, gbogbo ohun tẹ́ ẹ ti fi làálàá ayé yín kó jọ, ọmọbìnrin yìí máa dànù. Ó ti ká àwọn ọmọ yín lọ síbi tí wọ́n ti máa pè yín ní ẹni bú. Ó ti kó àwọn ọmọ yín lọ síbi tí wọ́n máa ti pè yín ní ẹni ègbé, ẹni ẹ̀kọ́. Ó ti kó àwọn ọmọ yín lọ síbi tí wọ́n máa ti lọ sọ fún wọn pé inú náà jáànámọ̀ làwọn bàbá yín máa lọ. Ẹ tí mọ mẹ̀mẹ̀ ọ̀nà parun tẹ fi máa tórúkọ yín máa parun ní ilẹ̀ káàárọ̀ òjíire, òun ló ti làálẹ̀ fáwọn ọmọ yín. Torúkọ yín máa parun tí wọn ò ní mọ̀ wípé ẹnìkan wà tó ń jẹ́ Agẹṣinjáwé Ifá mọ́, because ojú máa padà ti àwọn ọmọ yẹn ní ọjọ́ iwájú láti associate pẹ̀lú yín, láti sọ wípé bàbá àwọn lẹni yìí. Ẹ tètè ṣàtúnṣe o. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, àwa ò ní gbà fún yín. Èmi dẹ̀ máa sọ pé àwọn tí wọ́n gbé information yẹn wá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ àáfàá, tẹ́ ẹ bá mọ babaláwo tí ọmọ ẹ̀ ń lọ sílé kéwú, mo tún tún sọ, ẹ̀ send ẹ̀ sí mi kí n bá wọn gbé sórí social media tó bá tọ̀nà bẹ́ẹ̀. Gbogbo àwọn ṣèbó ìyá yẹn ni ìyá ọlọ́sùn ń jẹ lénìí, táwọn kan wá ń sọ pé kì í ṣe ọlọ́sùn ti gidi. Ṣebí ìyá ẹ̀ ló ń jẹ lénìí? Ṣebí ìyá ẹ̀ ló ń jẹ lénìí? Ẹ̀yin criticize ìyá ọlọ́sùn wípé orúkọ ẹ̀ ń jẹ́ Sẹ́límọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìyá ọlọ́sùn lórúkọ ń jẹ́ Ráfátù. Ṣé ẹ̀ mọ̀ ni ní ilẹ̀ káàárọ̀ òjìrè, ní ilẹ̀ káàárọ̀ òjìrè? They will curse him. Wọ́n máa ṣẹ́ ìpè fún àwọn àrọ́mọdọ́mọ ẹ̀, máa ní àwọn baba ńlá yín, wèrè wo nìyẹn? Kí làwọn baba ńlá yín ṣe é lẹ̀dẹ̀ yín? Ta ni àwọn baba ńlá yín? Ṣé wọ́n lè ever sọ wípé lineage ọbàrìṣà ni wọ́n ti wá mọ́? Wọ́n máa ṣépè fún àtòun náà ni. Ṣe bóun là ń sọ fún wọn yìí? Tó bá yá, wọn máa ní, "Ah, the way she's saying it, she's being insultive." That is the way I can say it, because that is the way I know how to say it. Bóyá tẹ bá rẹ́ lómi tó bá tún lè sọ fún yín in a very peaceful manner, but èmi, violence master lèmi. Èmi ò mọ bó ṣe ń pẹ̀kọ́rọ̀ sọ̀rọ̀, èmi ò mọ̀ sọ bẹ́ẹ̀. Àgbékalẹ̀ mi bó ṣe máa ń rí nìyẹn, bíi fire for fire ni. Kì í ṣe nítorí pé mo hate yín. Ṣe bẹ́ẹ̀ yín tó bá nífẹ̀ẹ́ sí lèèyàn máa ń ṣàtúnṣe, lèèyàn máa ń bá wí, lèèyàn dẹ̀ máa ń tọ́ sọ́nà. Ṣàbẹ́yìn ẹ rò pé ẹ̀yin bàbá wa àsìn ilẹ̀ ń sọ wípé ọmọdé ò kò gbọ́n mọ̀. Láyé àtijọ́, wọ́n máa sọ pé ọmọdé gbọ́, àgbà gbọ́n, lọ́ fi dálẹ̀ ẹ̀fẹ̀. Bàbá, ẹ má fi ti yín kó bá wa. A ní kẹ́ má nífẹ̀ẹ́ ìyàwó yín, ṣùgbọ́n ìfẹ́ tẹ́ ẹ máa ní sí ìyàwó yín tó máa wá ní wá lára níjọ́ iwájú, àwa ò ní gbà kí irú ìfẹ́ bẹ́ẹ̀ yẹn kó thrive lórí ilẹ̀ wa. Àwa a ní gbà kí irú ìfẹ́ bẹ́ẹ̀ yẹn kó thrive, torí wípé tí gbogbo ẹ̀ bá bàjẹ́ tán, tó bá bàjẹ́ tán, tó dàrú tán, kì í ṣe tí yín nìkan ló máa jẹ́ o. Tọmọtọmọ wa náà, àwọn náà máa fara gbà. So ká tètè máa kígbe yín fún gbogbo àgbà ńlá ayé báyìí, ipe kan gbọ́ wá, ká máa kígbe gbàjarì, ká máa kígbe ẹ gbà wá o lọ́wọ́ àwọn bàbá wa àtàwọn ìyá wa o. Ìdí tẹ́ ẹ sì fi jókòó ti òrìṣà kò tí ì yé mi o. Tẹ́ bá mọ̀ wípé ẹ fẹ́ jókòó tó òrìṣà mọ́, ẹ fẹ́ lọ máa wé òṣùká ni, Ọlọ́run kú ṣe irùngbọ̀n yín gbé ẹ gbé, ká mọ̀ wípé ẹ̀yin náà ti di ànàkùn láì. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ tètè ṣe kí ni? Bẹ́ẹ̀ ni wọ́n máa sọ fún wọn wípé àwùsùbílà èmi náà ṣe tán ní rọjíìmù ní Àwọn náà ti dẹ̀yà ṣètánù nù. Ẹ bá mi send ẹ̀ kó lọ bá ìyàwó àtọkọ wọn, kán tètè bá wa withdraw ọmọ wa, torí ọmọ wa ni, kì í ṣe ọmọ Muhammad. Àwọn ọmọ wa ni, torí tó bá di lọ́la, wọn wá bá wa máa dulẹ̀. Ṣe fẹ́ sọ pé àkì í ṣe Yorùbá mọ́ ni? Ṣe fẹ́ sọ pé àkì í ṣe kíní kan? Ẹ̀yin dẹ̀lẹ́ ba yé wọn jẹ́ fún wa. Sókè tó ba yé wọn jẹ́ fún wa, káwọn tó wá dìdààmú àdúgbò, ìdààmú réèsì bí àwọn ilé ìta ṣì ń yan tá àti ìyan tán yìí, ẹ tètè gbé wọn padà kí wọ́n má lọ lé kéwú mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, èmi àti yín àṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ ni. Fíìmù yẹn ó máa gùn. Ẹ rí fídíò ibi tí ìyàwó yín ti ń lọ sílé kéwú, ẹ rí fídíò ibi tí ìyàwó yín ti ń gbọ́mọ lọ lé kéwú, ẹ rí fídíò ibi tí ìyàwó yín ti ń lọ kí jímọ̀, ẹ rí fídíò ibi tí ìyàwó yín tó ti ń ṣe kí ló àlùwàlà. Ẹ padà rí lórí social media. Bàbá, ẹ rí ìyàwó yín tó dúró ti bàbá, tó dúró ti àfáà, tó jọ ń sọ̀rọ̀. Ẹ tún gbọ́ nǹkan tí wọ́n jọ ń sọ lórí social media. Ẹ má try ìyàwó amọ́ta wà ń ta yìí o. A ní gbà fún yín kẹ́ bá yé wa jẹ́ o. Bàbá, tẹ́ ẹ bá mọ ibi tíyàwó yín ti ń gbọ́rọ̀, tẹ́ ẹ mọ̀ wípé ọkùnrin ni yín ní inú ìdílé yín, lórí ìyàwó yín, ẹ mọ̀ wípé ẹ tọkọ ṣe, ẹ tètè pé ìyàwó yín kẹ́ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́rọ̀. Tétí ẹ bá di, ẹ yọ ẹ̀wù elépo tó wà létí ẹ̀, kẹ́ tètè ya, kẹ́ kó ọ̀rọ̀ sí. Tí ọpọlọ ẹ̀ bá kú, ẹ bá mi la ọpọlọ ẹ̀, kẹ́ bá mi kó ọ̀rọ̀ sí wípé kọ́ má try ẹ̀ mọ́. Àwa ò ní gbà, á dẹ̀ ní gbà lásán yẹn, torí ẹ̀ lè fi tiyín kó bá tiwa. Àwọn baba ńlá wa, àwọn náà ti fi tiwọn kó bá wa nítorí ìyàwó oníyàwó púpọ̀, nítorí mùsùlùmí Islam ti promise wọn pọ́n lè fẹ́ yàwó tó pọ̀. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní gba Islam, wọ́n bẹ̀rẹ̀ sí ní kí àáfàá wa sọmọ lórúkọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ọmọ lórúkọ, orúkọ tó máa ba tiwa jẹ́ lọ́jọ́ iwájú. Bó ṣe ń sọmọ ní kọ́kọ́rọ́ ló ń sọ ní àpólà igi, ni wọ́n ń sọmọ ní òkúta, lóríṣiríṣi orúkọ burúkú burúkú burúkú. Torí ẹ̀ làwọn ọmọ ṣe ń hùwà pàpàǹlákì. A máa máa gbé yín síta. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ẹjọ́, nítorí Olódùmarè, ẹ máa fi ṣe hunt, ẹ hunt them down. Babaláwo tọmọ ẹ bá ń lọ lé kéwú, ẹ fídíò ẹ. Ọmọ babaláwo ni wọ́n ládùúgbò wa o, ọmọ wọn rèé nílé kéwú o, ìyàwó wọn rèé tán kírun lọ́wọ́ o. Òun ni kẹ́ máa lọ wá wọn, kẹ́ bá wa máa gbé fídíò wọn. Bẹ́ẹ̀ ni Ibrahima tó ń jẹ́ orúkọ oríṣiríṣi tí fáò sọ wọ́n, Jamiu, tí Jamiu tó ń jáàmù wa ní ìsìn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, tẹ́ bá ti ń rí wọn, ẹ bá wa máa fídíò wọn, ẹ bá mi máa send ẹ. Ṣe wá rí ti àwọn àáfàá yẹn, àwọn yẹn ló lówó lórí jù. Àáfàá ńlá tó bá tiẹ̀ wá send ẹ̀ tí mi ò mọ̀ pé àáfàá ńlá ni, tí n bá ṣe ń rí comment ńlá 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 pé, "Ah, I know this man o, hey hey, àwùsùbílà, èmi náà ṣetán ní ọjọ́," tí mò ń rí àwọn comment àwọn olóṣùkà tó ń dùn wọ́n, tó ń dùn wọ́n, then màá mọ̀ pé owó ọ̀tí kí n tún bá ẹ fún kún owó tí mo fún ẹ yẹn. On this note, ọ̀rọ̀ kọ́rọ̀ má pọ̀ jù nítorí àlè torí àwíjàre kí tó ń tán lẹ́nu. Mi ò rí sọ jù báyìí lọ. I love you all. Ìṣẹ̀ṣe làgbà ní gbogbo ọjọ́kọ́jọ́. Ó dìgbà.